Wàhálà ti wà láàrin àwọn wòlíì méjì yìí o. Wòlíì Nasiri Israel ti fọ̀rọ̀ ránṣẹ́ padà o. Ẹ ṣe rántí wípé àwọn ìran ìkìlọ̀ kan wà tí wòlíì Ọ̀dẹ́dọ̀yìn fi ránṣẹ́ sí wòlíì Nasiru, àmọ́ eléyìí tí wòlíì Nasiru sọ yìí lágbára, wọ́n tú àwọn àṣírí o. Kí ni wọ́n sọ nípa àwọn ìdílé Ọ̀dẹ́dọ̀yìn? Irú èèyàn wo ni wọ́n jẹ́? Eléyìí kọjá bẹ́ẹ̀ ṣe lérò, nítorí pé àwọn àṣírí lóríṣiríṣi ni bàbá yìí tú nípa àwọn wòlíì tí wọ́n ń wẹjú. Báwo lọ̀rọ̀ yìí ṣe tún wá níṣe pẹ̀lú àwọn ìdílé tó ń jẹ́ Ọ̀dẹ́dọ̀yìn nínú fọ́nrán? Tẹ̀sí mọ̀ yìí pé wòlíì Ọ̀dẹ́dọ̀yìn Ezekiel àwọn ti fọ̀rọ̀ kan ránṣẹ́ tẹ́lẹ̀. Ó ti wá di gbàsgbòs báyìí o, nítorí pé ọ̀rọ̀ yìí àmọ́ ibi tó máa já sí. Àmọ́ ta ló máa wá làjà yìí? Ta ló máa pẹ̀tù sáwọn olórí ìjọ méjì yìí nínú? Ibi tọ́rọ̀ yìí ń lọ ó lágbára díẹ̀. Kí ni bàbá yìí sọ nípa irú àwọn wèrè tó wà? Kódà wọ́n sọ pé wèrè pọ́nbélé wà, wọ́n ní wèrè inú Bíbélì wà, wọ́n ní wèrè ẹ wò, ọ̀rọ̀ ń bẹnu fọ́nrán yìí o. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Kí a tó máa lọ, wèrè mẹ́ta ló wà. Wèrè àkọ́kọ́, wèrè pọ́nbélé. Wèrè kí ni mo pè ó? Wèrè pọ́nbélé. Àwọn wo ni à ń pè ní wèrè? Bóyá ayé tí wọ́n sí wèrè, àbí wọ́n jogún rẹ̀, àbí wọ́n pín àyànmọ́ rẹ̀ wá láti ọ̀run. Bọ̀ ní agbára Ọlọ́run àtorúkọ Olúwa Ọlọ́run ọ̀gá ògo, wèrè ò ní yanú ilé wa. Torí Yorùbá sọ wípé wèrè dùn ín wò lọ́jà, bọ̀tì kò wá kí ara ilé ẹni ó ṣe. That is, wèrè tí àkọ́kọ́ yẹn àìsàn ni. Wèrè tó jẹ́ pé àìsàn ni. Àwọn wèrè yẹn ni wọ́n máa ń rìn káàkiri àdúgbò, wọ́n mí lè má waṣọ. Àwọn wèrè yẹn ni à ń pè ní orí wọn dàrú. Orí wa ò ní dàrú lórúkọ Jésù. Àwọn tó miss memory, that is wèrè àkọ́kọ́ nìyẹn. Those people who miss memory, who are no more with their memories, who are no more with their manners. Àwọn yẹn ni wọ́n pè ní wèrè pọ́nbélé. Mi ti fasọya, mi káàkiri ọjà, mi káàkiri àìtàn. Ìyẹn àìsàn ni. Wèrè kejì ní wèrè ìwà àti ọ̀rọ̀. Wèrè kejì ní wèrè kí mo pè ó? Ìwà àti ọ̀rọ̀. Àwọn wèrè ìwà àti ọ̀rọ̀ yẹn ló pọ̀ jù lórí ilẹ̀. Kò sí ìdílé tí wọn ò kì í sábà wà. Wọ́n wà nínú Kìrìsìtẹ́nì, wọ́n wà nínú ọba ìlú, wọ́n lè jẹ́ G.O., wọ́n lè jẹ́ Reverend, wọ́n lè jẹ́ bishop, wọ́n lè jẹ́ wòlíì, wọ́n lè jẹ́ àfáà, wọ́n lè jẹ́ imam, wọ́n lè jẹ́ òbí, wọ́n lè jẹ́ ọmọ. Wèrè ìwà àti ọ̀rọ̀. Wọ́n lè jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Báwo la ṣe é mọ̀ wọ́n? Nígbà tí wọ́n bá hu àwọn ìwà kankan, àwọn àgbà ilẹ̀ Yorùbá, àwọn bàbá la, irú ìwà wèrè wo ló ń wòye? Ìyẹn ni pé ìwà ni tí ọpọlọ rẹ̀ ò ṣe kíni kò pé. Ní ìgbà míì, Yorùbá máa ń pe àwọn wèrè yẹn ní wèrè aláṣọ. Wọ́n lè jẹ́ ọ̀kàwé, wọ́n lè kàwé dáadáa, wọ́n lè ní ìmọ̀, wọ́n lè máa sọ tẹ́lẹ̀, wọ́n lè máa jẹ́ wòlíì, bọ́tì ní ìgbà míì tán bá sọ̀rọ̀, Yorùbá wa, àwọn bàbá ńlá wa wá sọ pé, irú ọ̀rọ̀ wèrè wo ló ń jáde lẹ́nu ẹ̀?
Kódà ní ìgbà míì, òbí lè sọ sí ọmọ, ọmọ lè sọ sí ìyá lè sọ sí ọmọ. "Ah, ah, daddy, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí," bí ọmọ ọba tẹ̀lé sọ ọ̀rọ̀ daddy mi sọ yìí, kò ó dà pé kò fẹ́ mú ọlọ́gbọ́n. So irú ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu àwa èèyàn, òun la fi máa ń recommend àwọn wọ̀nyẹn pé irú ọ̀rọ̀ wèrè wo ni ẹnì yìí ń sọ yìí? Irú ọ̀rọ̀ wèrè wo ni kábíyèsí ń sọ yìí? Irú ọba kan nílẹ̀ Yorùbá báyìí, gbogbo ìgbà ọ̀rọ̀ wèrè ló máa ń sọ nílẹ̀ Yorùbá yìí. Ẹ ṣe hallelujah ńlá o. Gbogbo èèyàn ló ti mọ̀ ọ́. Tó bá ń sọ̀rọ̀, kó àwọn èèyàn kì í pàtàkì ẹ̀ mọ́, but àwọn blogger máa ń ju ọ̀rọ̀ lù àti ẹ̀ mọ̀ bóyá ọba ni, bóyá kì í ṣe ọba. Nítorí ìyẹn, wọ́n kà fi owó gbé adé lé lórí ni. Àwọn ìlú tó dẹ̀ fi jọba àti àwọn wọn kí àbámọ̀ pé àwọn kọ àgbákò ọba kan nílẹ̀ Yorùbá. Kò sí tàn tó lè pa, kò sí tó lè sọ, kò tiẹ̀ kò respect adé orí ẹ̀. So ní ìgbà míì, ọ̀rọ̀ ènìyàn, ìwà rẹ̀, Yorùbá gbàgbọ́ pé wèrè ni, pé kò ná normal. So àwọn yẹn ní number two wèrè, pé wèrè ìwà àti ìṣe àti ọ̀rọ̀. Hallelujah ńlá o. Wèrè ẹ̀kẹta ó ní wèrè inú Bíbélì. Wèrè kí ni mo pè o? Wèrè inú Bíbélì. Bíbélì wípé ẹnikẹ́ni tí ó bá ní Ọlọ́run ò sí, ó aṣiwèrè ló wípé Ọlọ́run ò sí, ó bàjẹ́, ó ṣiṣẹ́ ìríra. Àti àwọn wo ni Bíbélì pè ní wèrè? Ẹnikẹ́ni tó sọ wípé kò sọ́lọ́run. Ẹnikẹ́ni tó bá ti lè lanu jáde pé kò sí Ọlọ́run, àwọn yẹn ni Bíbélì pè ní wèrè. Ìgbà míì, ìyàwó ilé lè sọ pé mo máa ya wèrè fún ẹ nínú ilé yìí. Ah, wèrè kẹ̀, kì í ṣe wèrè ni mo bá ṣe márèèjì náà. Ó nọ́mà náà. Ọkọ lè sọ pé gbọ́ mi, ìtò bá lọ yìí, wàá rí wèrè mi ní ìṣe òfin hàn pé àṣé wèrè wà nù lé tẹ́lẹ̀. Ìwọ ni òkà ṣe kí ni o, òkà mọ̀. Omi lè sọ fún dájú, ó lè sọ fún ọkọ, ó lè sọ fún ọmọ ẹ̀. Tí n bá jáde lẹ́yìn bíi tó bá sì wà lè wàá rí wèrè lórí mi, ò wèrè orí mi wàá rí dẹ́. Ó fi hàn pé òbí rẹ ní wèrè sórí. Áá wàhálà máa wà ní ìsín o. Àṣé nínú ọ̀rọ̀ lèèyàn ti mọ irú ohun tó jẹ́ ní ilẹ̀ Yorùbá. Dàtí wèrè mélòó ni mo ṣàlàyé rẹ̀ fún wa. Láti òní lọ, ẹ̀mí wèrè kì í ṣe ẹ̀mí tá a lè fi dáṣà, kì í ṣe àdúrà tá a lè gbà. Gbogbo ìrìnàjò wa lọ́dún yìí, ẹ jẹ́ á rí i dájú wípé nínú àìsàn yẹn ò lè ṣe wá mọ́, bọ̀ nínú ìwà àti ọ̀rọ̀, ẹ má jẹ́ kí wèrè ó ṣe kíni o, torí àìsàn orúkọ búburú ni. Number two, nípa àwọn wòlíì, màá dẹ́ fẹ́ kí media nígbà tá a bá parí kó cut message yàtọ̀ sí message church, torí gbogbo àgbáyé lónìí. Kó cut ẹ̀ ní YouTube, kó dẹ̀ jẹ́ káwọn èèyàn ó pín, káwọn ọmọ Ọlọ́run bá wa pín, ká lè mọ̀. Number two, báwo la ṣe lè mọ̀ nílẹ̀ Yorùbá? Báwo la ṣe lè, ẹ̀yin ọmọ Ọlọ́run, báwo la ṣe lè mọ̀ wòlíì tó jẹ́ tó wẹ ojú, tó wẹjú, tó fi ń sọ̀rọ̀? Ìyẹn ni pé yóò máa sọ ohun tó ti kọjá, kò ní sọ ohun tó ń bọ̀. Ẹni wòlíì tó bá ti ń sọ ohun tó ti kọjá lọ, ohun tó ṣe kí ni o, tó ti kọjá lọ, Ìyẹn ni pé tó bá níwájú ẹ̀, á rí gbogbo tó ti kọjá níwájú rẹ̀, gbogbo tó ti là kọjá, ṣùgbọ́n kò ní rí èyí tó ń bọ̀ ní iwájú rẹ̀. Ìyẹn fi hàn pé wòlíì yẹn ṣe kíni o, ó wẹ ojú. Number two tá a fi mọ wòlíì tó bá wẹ ojú ni pé wọ́n máa ń dá gbẹ́rẹ́ sí ìsàlẹ̀ ojú bíi mẹ́ta, á dàbí pélé. Tí wòlíì bá wà wájú rẹ̀, ẹ máa wojú ẹ̀, á dàbí pélé. Ọ̀ẹ́ kó dá sí ẹnu báyìí, ọ̀ òkè ojú, ọ̀ ibi kíní bí ẹ lè má rí tinú irun yẹn, á dá gbẹ́rẹ́ mẹ́ta síbẹ̀. Tí ẹ bá jẹ́ àwọn èèyàn tó ní ìmọ̀ dáadáa, bí wòlíì kankan bá wá wájú rẹ̀, ẹ kọ́kọ́ notice ojú ẹ̀ báyìí, ẹ notice òkè ojú ẹ̀ báyìí, ẹ notice ìsàlẹ̀ ojú ẹ̀ báyìí, ẹ dẹ̀ notice ẹnu ẹ̀ àbí. So tó bá lọ àwọn ìjọ kankan, obìnrin wọn máa pupa ní, àbí àwọn ìjọ kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mi lè sọ̀rọ̀ ju ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé wọ́n dá gbẹ́rẹ́ wọ́n bí àti kékèké báyìí. Kí ni wọ́n fi ń ṣe? Nǹkan méjì tá máa ń lò. Ìpín ojú ajá, bóyá gbórúkọ yẹn, ajá sí gbogbo alamọ ajá. Ìpín ojú ajá ni wọ́n máa ń lò láti fi wẹ ojú. Omi inú ìkòkò àmà tó ti pẹ́, iye ọjọ́ tán bá fún wa. Wọ́n máa ń lo omi inú ihò igi. Wọ́n dẹ̀ máa ń lo omi tó dákú sí orí àpáta tó ní ìkùn tó ti dọ̀tí. Wọ́n á lò. Wọ́n dẹ̀ máa ń lo irun ojú olóńgbò ológìnì láti fi ṣe iṣẹ́, láti lè máa fi ríran. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà yìí, ẹ gbọ́dọ̀ mọ àwọn torí bí àwa bá lọ, kò yẹ kí ẹjọ́ òpè gẹ́gẹ́ bí ọmọ ìjọ àbí ọmọ ẹlẹ́yìn àbí ẹni tí ó fẹ́ràn wòlíì tòótọ́ tó dẹ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kọjá. We are giving you prophetic teaching.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ rí i pé ó lágbára díẹ̀, ẹ ó kọjá be careful.
Ọlọ́run tó lè sọ fún ẹ pé lọ ra ọṣẹ kó fi wẹ̀. Wọ́n lè ní kó gbàdúrà sí omi, ká gbàdúrà sí, ká ka sáà, ó tán nìyẹn. Ẹni wòlíì Ọlọ́run, ẹni wòlíì tó bá ti ní kó bọ́ra ẹlẹ̀ ní òhò lójú òun, ìyẹn ṣe wòlíì Ọlọ́run mọ́. Ó lè ríran fún ẹ kókó lọ gbàdúrà ìhòòhò ọjọ́ 7, 9, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni wòlíì Ọlọ́run tó bá ti gbé àgbọn lé ẹ lọ́wọ́, tó fún ẹ ní àgbọn, kì í ṣe wòlíì Ọlọ́run mọ́ o. Mo sọ́ọ̀rì láti ṣẹlẹ̀ yìí o, àwọn èèyàn yóò àtàkì o. Ẹni wòlíì Ọlọ́run tó bá ti ní kó lọ ra àbẹ́là, àbẹ́là túmọ̀ láyé àtijọ́ ìmọ́lẹ̀. Nígbà tí Jésù ti dé, kò tó sí nǹkan kan tó jọ mọ́ àbẹ́là mà. Nítorí pé okó tí ohun tí o tà lónìí tó dẹ̀ máa jókòó lọ́la láàárín 3 hours. What is the meaning of that? Ọ̀rọ̀ Ọlọ́run ni ò kì í kú for life. Ẹni wòlíì Ọlọ́run tó bá ní kó lọ gbàdúrà létí òkun, ó sì dáa. Ó ní kó òkè, ó sì dáa. Ó ní kó lọ pẹ̀tẹ́lẹ̀ aginjù, kó lọ gbàdúrà, ó dáa. Ó lè ra ẹ lọ pé kó lọ gbàdúrà ní ìsàrè nítorí bóyá ẹ̀mí òkú bá ọjà ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tí a bá ti wá hàdí kankan sí i, tó lè jẹ́ pé tí wọ́n ṣáàlì sí, ẹni wòlíì Ọlọ́run tó bá ti ní kó lọ ra ọṣẹ dídún, ọṣẹ ìyọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyẹn ti kúrò ní abẹ́ àkóso wòlíì Ọlọ́run. Ẹni wòlíì Ọlọ́run tó bá ti ní kó lọ ra Fáńtà kó máa dà lórí, ó ti kúrò ní wòlíì Ọlọ́run. Ẹni iṣẹ́ wòlíì wà, Jésù náà ṣe iṣẹ́ wòlíì inú Bíbélì. But ẹni iṣẹ́ wòlíì tí ò bá ti bá ìlànà Bíbélì mu, iṣẹ́ wòlíì wà, Jésù ti tú sílẹ̀. Ó fi àmà yẹn, ó fi mọ ojú ọkùnrin yẹn, iṣẹ́ wòlíì ni. But anything tó bá ti ní lọ lọ́ra adìyẹ, lọ́ra ẹran, lọ́ra nǹkan kan, ó lè wá ní kó lọ ra nǹkan. Bí wòlíì bá ní lọ ra ẹran, kó ra nǹkan, kó ṣe àsìkò Fún àwọn èèyàn ká jẹun kínú wọn dùn ìṣòkè bọ́ tó wá ní kó lọ rà wá yẹn ṣe wòlíì Ọlọ́run o. Ẹni wòlíì Ọlọ́run tó bá ti ní kó lọ mú owó wá, òun fẹ́ ṣiṣẹ́ fún ọ, kì í ṣe wòlíì Ọlọ́run o. Bó bá gbàdúrà fún ẹ tán tí iṣẹ́ Olúwa ṣe, àbí tí wọ́n fún ara rẹ lọ síbẹ̀ tó fún ní nǹkan kan, ọ̀tọ̀ ni òṣùpọ̀ ní kẹ́ mú wà fẹ́ fi ṣiṣẹ́, ìyẹn ṣe wòlíì Ọlọ́run. Ẹ gbẹ́dọ̀ ṣubú sọ́wọ́ victims o. Tí n bá lọ, mi ò tí ì lọ ní ìṣe o, ṣùgbọ́n tí n bá lọ àbí mo wà àbí láti àkókò, ẹ gbẹ́dọ̀ kó sọ́wọ́ wòlíì ayé o. Ẹni wòlíì Ọlọ́run tó bá ti ń fèdè fọ̀ tí ò lè sọ ìtumọ̀ rẹ̀, ẹ ní ìdí ẹ̀yìn àyànfẹ́ o. Thank you. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ nípa àlàyé ní ti wòlíì. Mo fẹ́ sọ kankan. Àwọn ìdílé kan wà ní ilẹ̀ Yorùbá tá máa ń wẹjú, tá máa ń wẹjú ríran. Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ràn àwọn bàbá ńlá wa lọ́wọ́ nípa nílẹ̀ Yorùbá. Olúkúlùkù ní ìdílé tó ti jáde. Ìdílé Fágbèmí wà, ìdílé Ògúndèjì wà, ìdílé Ayọ̀lẹ́kan wà, ìdílé Ọbalùfẹ́ wà, Orí Adé, Aládé Múyìwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Adékànmí. Gbogbo olúkúlùkù ló mọ ìdílé tí ó ti jáde. Àwọn bàbá wa jẹ́ ká mọ̀ pé ìdílé báyìí láti jáde. A ní ìdílé nílẹ̀ Yorùbá, ó máa ní ìdí tá a fi ń jórúkọ, ó dẹ̀ máa ní iṣẹ́ tí à ń ṣe. Àwọn ìdílé Ọ̀dẹ́dọ̀yìn wà, Ọ̀dẹ́bíyì wà, Ọ̀dẹ́gbèlú ẹ̀, Ọ̀dẹ́ ṣe, Ọ̀dẹ́túndé. Àwọn ìdílé yìí wà. Àwọn nílẹ̀ Yorùbá ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn ìdílé ọdẹ náà máa sábà wẹjú. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà tó bá ti wà. Àwọn ìdílé ọdẹ, wọ́n máa wẹjú, wọ́n dẹ̀ máa so oògùn. Ẹ lọ béèrè tí mo sọ yìí dáadáa lọ́wọ́ àwọn àgbà nílẹ̀ Yorùbá. Kí ló fà á tá fi ń so oògùn, tá jẹ́ ìdílé olóògùn, tá dẹ̀ máa wẹjú? Ni pé iṣẹ́ ọdẹ ní ìgbà yẹn jẹ́ iṣẹ́ tí ó ní agbára jù, torí pé oòrùn ni a máa ń ṣe kí ni o náà máa ń ṣiṣẹ́ wọn jù. Ní ọ̀pọ̀ ìgbà, àwọn òkú lè di ìgalà níwájú wọn. Yẹn ni pé tá bá rí ẹran kẹran ní ìgbà yẹn láyé àwọn bàbá wa, wọ́n lè dá bóyá ẹran tòótọ́ ni àbí ẹran ayé, àbí àwọn àjẹ́ ló di ẹran yẹn, àbí ẹran abàmì ni. Ní ìgbà míì tí wà àtàwọn bàbá yẹn bá àwọn ọlọ́dẹ ayé àtijọ́, tí ẹ bá lọ àwọn ìdílé ọdẹ yẹn, tí ẹ bá lọ inú igbó, àwọn rí ohun tí wọ́n bá sọ̀rọ̀, ìwọ ò ní wà, ìwọ tó wẹjú wà á dúró síbẹ̀. Nǹkan tó kà lè mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ni pé òtútù lè máa pa ọ́, orí rẹ̀ lè máa wúlé yìí, àwọn á dẹ̀ máa bá èyí tí wọ́n rí yẹn sọ̀rọ̀. Nígbà míì wọ́n máa ń wúndùn wọn wá sílé pé kí ló ṣe bàbá náà? And àwa ọmọ tí ṣe bàbá kó sàdádé. So that is why ọ̀tọ̀ ni kí a pègèdè, ká pe ọ̀fọ̀, ọ̀tọ̀ ni àyájọ́.
Níbi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ̀yin èèyàn wa, kí lẹ rò pé ó lè yanjú ọ̀rọ̀ yìí? Ta lẹ rò pé ó lè bá wọn yanjú ọ̀rọ̀ yìí? Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ gangan? Kí ló fà á? Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ní wòlíì Ọ̀dẹ́dọ̀yìn Ezekiel ni wọ́n kọ́kọ́ fi ìran ìkìlọ̀ ránṣẹ́. Ní báyìí, bàbá yìí sì ti wá dáhùn, wọ́n ti sọ irú ìdílé táwọn ti wá. Tó ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ó dọ́wọ́ yín. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.